Àrídùnnú ọmọ ní sọjọ́ bí lónìí o. Every May 17 làrídùnnú ọmọ sọjọ́ bí o. Ọmọbìnrin tó dára lẹ́wà bí ọ̀sùn gbẹ̀dẹ̀ etídò. Ọmọ kú ọjọ́ bí tòní o. Ẹ̀mí á ṣe púpọ̀, ẹ̀mí á ṣe púpọ̀, mo lẹ́mí á ṣe púpọ̀ láṣẹ ọba mi òkè òní tẹ́ òní tí òní sílẹ̀ tẹ̀. Ajára Abímbọ́lá Àṣàkẹ́ o, ọmọ Sọ̀díkì, bọ́ bá ń bẹ nígbèrè òkun kọ́ wálé, bọ́ bá ń bẹ nígbèrè ọ̀sà kọ́ tẹ́tí kó o gbọ́ mi, torí tí inú làwò kó fi gbéyà ọ̀rọ̀. Òní lọ́jọ́ bí rẹ̀ wò mí, ó ti sọdún oléyìí ọ̀wá nífẹ̀ẹ́ yìí ṣàṣemọ́ láṣẹ sàtíà. Mo ní porogodo ayé kan ò wá nílùú fún ọjọ́. Ajára Àṣàkẹ́ o, ọdọọdún làárọ̀ gbó, ọdọọdún làárà ùsà, ọdọọdún làárọ̀ mòbì lórí igba, ọdọọdún làá mọ̀ rí ọ. Wòmí bọ́ ṣe wá lé lọ́dún kan sí lónìí, ọmọ wa lékun sínú owó, nínú ọlá, nínú àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀. Obìnrin tí fojoojúmọ́ ayé wùyẹn. Wòmí bọ́kùnrin bá torí ayé rẹ̀ kú, wọ́n mọ̀ rí o lọ́nà oko. Bọ́ bá wá torí ọ̀gẹ̀dẹ̀ rẹ̀ kú, wọ́n mọ̀ ríro lọ́nà odò. Bọ́ bá wá torí eyín fún jowó, eyín mẹ́nugún, ìbàdí àràn adúmáradán, bọ́ bá torí rẹ̀ rọ̀rọ̀ alákejì ajẹ́bí wọ́n gbà wáyé náà lọ́gbà lọ. Olóhùn ikú màmá Martini, erin jogún ọlá màmá Mujibu mi ni ẹbí ẹkùn ara lè kúdẹ̀tì àbàtì àlàpà. Wọ́n bàjá wọ́n bàrẹ́, èyí tí ó fẹ́ bàrẹ́ olúwa rẹ̀ ájùnù ni. Wòmí jẹ́ ń fẹsẹ̀ kan délé àwọn màmá tó bí ọlọ́mọ lẹ́gbàá lé ẹ̀gbá mọ́lísà bí agbóǹgbò àkàlà látẹ́jọ́ bí nìyí ọmọ sẹ́ẹ̀rẹ̀ tí mú kíkan ìsàlẹ̀ òrò àdùn yùngbà. Ẹ̀yin lọ́mọ tí ò gbóyè, ẹ̀yin lọ́mọ fìrọ̀ gbóyè o. Àjá mẹ́wàá ní bàbá yín mú gboyè nílé òwú lákéjọ bí ẹ̀gbá mọ́lísà bí agbóǹgbò àkàlà. Ọmọ sẹ́ẹ̀rẹ̀ a máa mú kíkan kékeré olóró wọn apẹ́gun àwọn àgbàbẹ̀ wọn pa baraba àtẹ̀wé àtàgbà tí balẹ̀ wọn àkànpọ̀ tí owó. Ẹ̀yin lọmọ mogun yóò jọ mo fòrò ní pópó òrò bàbá tẹ̀yìn pòun ò jẹ mọ́rọ́ kankan lẹ́bẹ̀lẹ́bẹ̀ mo gbé fòrò ní pópó òrò bàbá tẹ̀yìn pòun ò jẹ mo ṣàṣàrò olójọ́ mo gbé fòrò ní pópó òrò bàbá tẹ̀yìn pòun ò jẹ. Ìgbà tó dijọ́ kẹrìnlélógún kọ́ òrò bàbá yín wà bá téńté ó gbé yànjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bu ọkà ọjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bu àsáró ọjọ́ kẹrìnlélógún kọ́ mo ló ti bu òrò ó gbé yàn tó bu tó bu tó bu lòrò ó mọ̀ jẹ ọkà tó bu tó bu tó bu tó bu lòrò ó mọ̀ jẹ àsáró tó bu tó bu tó bu lòrò ó mọ̀ jẹ. Ó ní o mọ̀ pé wọ́n mú òmù lòrò ó ké o àgbà tó bá ké wọ́mú wọ́mú ó sọ̀rọ̀ jẹ ní nílé bàbá tó bí ọlọ́mọ lẹ́ẹ̀gbá ọmọ Lísàbí Agbòǹgbò àkàlà. Wòmí kọ́ ọ pẹ́ bí ewé àpẹ́, kọ́ ọ dára lẹ́wà bí ẹ̀sùn gbẹ̀dẹ̀ etídò ajímọ́pòǹgbẹ omi tí ṣèwé òní ni kí gbogbo wọn parapọ̀ kọ́ bá ọgbẹ́rú àgbàdókè. Happy birthday to you ooo.